Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi wa kafa wassalatu wassalamu ala rasulihi al-Mustafa wa alihi wa sahbihi ulul wafa. Sharhu maqamati al-Hariri, al-maqamatu al-khamisa al-Kufiyya. A kíra káàbọ̀ ní ẹ̀kan sí gbàgede wa tí a ti ń ṣe àlàyé tírà Maqamatul Hariri pẹ̀lú èdè Yorùbá. Kọ́lọ́n bá kúnkún ṣe dáadáa fún olúkálukú wa. Kí a tó máa lọ, à ń rọ gbogbo wa kí a dákun kí a subscribe sí YouTube channel wa. Ọlọ́run bá máa ṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Ká dẹ̀ like videos wa, ká dẹ̀ comment ní observation tí a bá rí ń bẹ̀. Al-Maqamatul Khamisat Al-Kufiyya, maqama ẹlẹ́ẹ̀karùn-ún. Hakal Harith ibn Hammam, àìsàn ọmọ àmọ́ mi ló tún gba ìgbà wá yìí wá o. Kọ́ọ̀lù ó sọ pé samartu, mo ṣàìsùn, bil Kufa, ní ìlú Kúfà, fi láìlà tí ní òru kan tó jẹ́ wípé ní àdìmù ha awọ rẹ̀ zulaunaini, aláwọ̀ méjì ní, wàkọ́mọ́rù ha òṣùpá abẹ kàtà àwídín min lùjẹ́ni, rẹ̀ gẹ́gẹ́ bí fọ́nrán fàdákà, fọ́nrán góòlù, ma'aruf kọ̀tín, pẹ̀lú àwọn olùbákẹ́gbẹ́ kan, gúdù bilibanil bayan, tí wọ́n fún wọn ní wàrà àlàyé, wọ́n fún wọn wàrà àlàyé mu. Wàsáhàbù ala sahban, wọ́n wá wọ́ lórí ọkùnrin kan tí à ń pè ní sàbán, lọ́kùnrin tó dá láhàn ní tí ń jẹ́ sàbán zailan nisiyan. Wọ́n wọ́ lérí rẹ̀, wọ́n wọ́ etí aṣọ gbàgbé lérí rẹ̀. Ìtumọ̀ ẹni pé ní ńgbà táyé tí ń rí àwọn báyìí, wọ́n sì ẹ̀ ti gbàgbé pé nìkan wà tí ń jẹ́ sàbán níbi táwọn náà dá láhàn dé. Máa fi him, kò sí nínú wọn, illa man yuhfaz ani, àbí ẹni tẹ́ máa wá pé ó yá sọ nǹkan kí n ha sórí, wala yutahaffaz ani, kò sí nínú wọn èyí tí èèyàn máa ń sọ́ra fún bẹ́ẹ̀. A máa ha nǹkan lọ́dọ̀ wọn ni, àì sọ́ra fún wọn. Wàyẹ̀mílù àrọ̀fíkú ilayhi, téèyàn sì máa ń fẹ́, téèyàn máa ń dá gẹ́gẹ́ lọ síbi ìmọ̀ bá ṣe, wala yẹ̀mílù anihu, téèyàn ò sì ní sọ pé èèyàn fẹ́ kọ, èèyàn fẹ́ kú lọ́dọ̀ wọn, téèyàn ò ní fẹ́ bá wọn ṣe mọ́. Fastahawana samar, àìsùn ó wá bò wá dàrú, ìlà an garabal qamar, títí tí òṣùpá fi wọlé, wàgálàbà sahar, tí sàárì sì fi tó. Falamma rawwaqa al-laylul bahim, nígbà tí òru tó sóhùn birimu tí nígbà tí òru tí ó sùkù birimu tó jẹ́ pé rán tàn mọ́lẹ̀ bọ̀ díẹ̀díẹ̀, wàlámù yabqa ila tahwim, tí ó sẹ́kùn kankan yà àfi kí èèyàn rọra sọ pé èèyàn fẹ́ sunrun díẹ̀. Sami'na minal bab, a gbọ́ láti ẹnu ọ̀nà wa, nab ata mustambeh, a gbọ́ ohùn kan, ohùn ẹ tí ń gbó kan. Thumma, lẹ́yìn ìgbà náà, tàláti ha, ó wá tẹ̀lé ohùn náà, sọ́kàtù mustafti, ìkànlẹ̀kùn ẹ tí ń wá kásílẹ̀kùn fóun. Fàkúlnà, àwa sọ fún pé manilmulim filẹ́lì mudlahim, tá a gan lẹ́ni tó gbèrò ọ̀dọ̀ wa ní òru tó sókùnkùn bírímù bírímù yìí. Fàkọ́ lọ́wọ́ sọ pé ya ahla dhalmagna, ẹ̀yin ará ilé yìí, wuqitum shahran, wọ́n mọ̀ sọ yín bí aburú o, wala laqitum ma baqitum durran, lórí ìwọ̀n àgbà tẹ́ ẹ bá sì ń sẹ̀mí ẹ̀ ní kàgbákò, ẹ̀ ní pàdé aburú. Kọ́dàfà al-laylu alladhi fahar, òru tó sókùn bíríbìrì ó ti tì ìlàzàrà kún síwájú táyín, ṣáìfán, olórin títa kókó kan, mọ̀gbáràn, tẹ́rùkú ti bó dàrú, àkásìfárí ń tọ́là, ẹn tó nírí àjò tó gùn ní wàsbàtọ́rà, tí àgò yẹn náà jágùn, àtàǹsà náà tí tó fi wá dà mọ̀kọ́kìfà, ẹn tẹ́yìn rẹ̀ tẹ̀ kọ̀kọ̀, mọ̀sfárà, táyé àwọ̀ ara rẹ̀ ti sì, mísìlá ìlàlẹ̀ òfkì, ó wá dà gẹ́gẹ́ bí òfèrèfé, ó wá gẹ́gẹ́ bí ìlétésù òfèrèfé, hínà tààrà, nígbà tí bá ń sẹ́ yọ ọ́ bọ̀. Fàkọ́dé àrọ́ fìnà àkún, ó ti wá gbèrò ọ̀dọ̀ yín, ó ti wá gbèrò ilé yín, mọ̀tàrà, lẹ́yìn tí ń wá tí ń béèrè, wà á mọ̀ kún dúnà ànámi tó ra, ó sì gbèrò ọ̀dọ̀ yín nìkan tí ó gbèrò orí àwọn yòókù ńlẹ̀, orí gbogbo ayé ńlẹ̀ òkú lọ́bẹ̀, ọ̀dọ̀ yín ló wá gbèrò. Yàbùkí kìrá, tí ń wá ìkùnà àlejò mi ń kún lọ́dọ̀ yín, wà mùsàkọ́rà, àti ibi tí yóò fẹ̀gbẹ́ sí. Fàdúnà kún dọ́ ifá ń kọ̀nà à ìmọ̀ ń bẹ ní gbàgede yín o, Dọ́ifán fàdúnà kí mẹ́ngbà kékeré yín dọ́ifán kẹ́ẹ̀sì mú lálejò. Àlejò tí wàá bá yín báyìí, kẹ́ mú lálejò. Kọ̀nù án olùyáyọ kan ní hurran, ọmọlábísì ni yàrdọ̀ yóò yọnu bimahlaula pẹ̀lú tẹ́ ẹ bá rí gbé fún ní nǹkan tó dùn wàá máa àmàrà àbí nǹkan tí ó korò. Wàyànsánì ankum, yóò wá sẹ́ríkò lọ́dọ̀ yín, yànú solbirra, tí ó máa fọn dáadáa tẹ́ ẹ bá ṣe yóò máa fọn káàkiri. Qala al-Harith bin Hammam, Harith ọmọ àmọ́ mi wọ́n sọ báyìí pé falamma khalabna bi'udhubati nutqihi, nígbà tí a gbẹ̀tàn jẹ pẹ̀lú dídùn ọ̀rọ̀ rẹ̀, wà alimna máa wárọ́ á barkihi, a sì ti mọ nǹkan tí ń bẹ lẹ́yìn ìmọ̀mọ́nà rẹ̀ yìí, ibtadarna, ayára, fathal bab, láti sílẹ̀kùn, wàtàlàkọ̀ìnáwù, àwa pàdé rẹ̀ bitarihal, pẹ̀lú máa wòlẹ̀ máa ràbá. Wàkúlnà lil gulam, àwa sọ fún àwọn ọmọ ọ̀dọ́ wa pé hayyan hayyan, ó yá, ẹ̀yà kíákíá kíákíá, wàhálùmọ̀ màtàháyà, ẹ lọ gbé nǹkan tí ó bá sáré wà ẹ lọ gbé wá. Fàkọ́lá dọ́ìf, àlejò yìí wá ń sọ pé wàlẹ́dì àhàlánì ìdàrọ́ọ̀kùn, mo fi ọba tí ó gbé mi dé wájú táyé mo fi búra, wàlá tàlà mọ́tòbìkìrọ́kùn, ìyìn ní fọwọ́ kan nǹkan àlejò yín, àótàdmọ́nù lì, àyàfi tẹ́ ẹ bá ń fi ń dá mi lójú pé alátatakìdùnì kàlà, pé ẹ̀ ní mú mi ní ẹni tí ó jẹ́ pé yóò wọ̀ yín lọ́rùn, wàlá tàjà ṣàmú lè àjìlì, ẹ̀ sì ní gbé wàhálà kankan lọ ayé lọ́rùn, akìlà, nípa oúnjẹ kan, fàrúbà akìlà tí mélòó mélòó nǹkan jíjẹ hádọ́tìlẹ̀ akìlì tí yóò ní ẹni tí ń jẹ́ la wàhálà mọ́tì umà akìlì tí yóò tó ní jí ó lè jẹ nǹkan míì mọ́. Wàṣàrò àdìyáfì, èyí tó burú jù náà àlejò gbígbà, máa ń sáàmà tẹ̀klif, iná lẹ́yìn tí ń sọ yìí pé ní nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mo fẹ́. Wà ázàl mudib, tí wọ́n á ní ẹni tó gbà láàyè tí wọ́n á ní la khususan, pàápàá jùlọ azam, ìnira tó jẹ́ pé ní yàtálíkù bil àjísáàmì ń ṣe kí ni ó ní ṣe pẹ̀lú arọ, pẹ̀lú ara, wàyúfdì ilal ascom, yóò wá padà líìdì sí àìsàn. Wà máa kí làfíl masal, ó sì gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ nù òwe kan, alẹ́bí sára sá irú eléyìí tó jẹ́ pé ní wọ́n ti fọ́n káàkiri, khairul àṣà, ní tó lóore jù nínú àwọn oúnjẹ alẹ́, sàwáfírù, iná lè téèyàn bá yára jẹ kílé ò tó sú, illa liyu'ajjala ta'ashi, àfi kéèyàn tètè kíni, kéèyàn tètè, àyàfi téèyàn bá fẹ́ tètè jẹun sí fọ́ kí èèyàn ó tó sùn lókù, kéèyàn àfi kéèyàn ó tètè jẹun. Nítorí dájú ní pé kéèyàn ó tètè máa jẹun. Wàyùstánábà aklu lẹ́ẹ̀lì lẹ́ẹ̀lì yọ̀ǹṣì, ó ká sì máa jìnnà sí, ká máa wá sọ̀rọ̀ sí oúnjẹ alẹ́ eléyìí tó jẹ́ pé máa ń kó tàlùbọ̀ báyàn. Allahumma illa antakida narul jum, àyàfi tó bá jẹ́ yí pé ní àsìkò ìgbà tílẹ̀ ti sú pátápátá tán ní ká má jẹun, àyíká tó jẹ́ yí pé ní iná ebi wá ń kò ní ìkòkúkò, wàtàhúlá dúnà lẹ́hùnjú, ń wá ń kọ́ dí ẹ̀ńtọ̀ ẹ̀ńtí ń pa yẹn tí ò jẹ́ kó róorun sùn. Àwọn Yorùbá máa sọ pé ebi èé pa mi kọ́rọ̀ mi ò wọ̀ pé àbáyé sọ yìí pé ní kéèyàn máa jẹun lálẹ́ yìí o, tó bá ti jẹ́ yìí pé ó wá padà ṣẹlẹ̀ nígbà tó yẹ pé ní ebi ń pààyàn ní alẹ́ pátápátá tí kò wá jẹ́ yìí òró oorun sùn, èèyàn lè jẹun gbà náà. Kọ́ọ̀là ní Harith ọmọ àwọn wa sọ yìí pé fàkà àná òtọ́lá àlà ìràdá ó wá dà ìgbà yẹ pé ní ó nàgà tó èròǹgbà wa ni fàrọ́mà ankọ́ sí àkìdátìnà, ó wá ju nǹkan lu àdìọ́kàn wa, ó sọ ó ta ọfà lu àdìọ́kàn wa làjára pàápàá jùlọ anna anasna'u biltizami sharti, àwa àti ń ṣe kíni, àti ń wò, àti ń rò gẹ́gẹ́ bí ẹni pé ní yóò ṣe kíni, yóò sọ pé tó ń fẹ́ rè, nǹkan tó ń fẹ́ rè, àbí bákan bákan rè, àti ń rò bẹ́ẹ̀ tó sì jẹ́ pé ó ti fẹ́ máa rí bákan bákan lára wa. Wà àtúnáyìnà ala khulqili asabti, àwa yìn àyìn asẹ́yìn lórí ìwà rẹ̀ eléyìí tó jẹ́ pé ní ó rọ̀, ìwà rí ń wà rírọ̀ ní ń wà pẹ̀lẹ́ ni, àwa sẹ́yìn lórí rẹ̀. Wàlámà ahdara al-gulam maroj, ìgbà tí àwọn ọmọ ọ̀dọ́ wa tí wọ́n gbé nǹkan tó wà ńlẹ̀ wá, wà azka bainana siraj, tí sì jẹ́ pé ní ìmọ́lẹ̀ wa tàn láàrin ara wa, ta amaltuhu, mo wó ń tàn dáadáa, fa idha huwa Abu Zaid, Abu Zaid mọ̀tún ni. Fakultu li sahbi, mo wá sọ fún àwọn èèyàn mi pé ní liyahane komodoif, ẹ máa kú oríire pẹ̀lú àlejò àlùwárí, ẹ kú oríire pẹ̀lú àlejò tó wọlé tọ̀ yín wáyé o. Balil magnamul bari, a ìkọ́rọ̀ ńlá kan tó jẹ́ pé ní máa ń ṣe ara pẹ̀lẹ́ lèyí.
Fàyín yàkún afálà kọ́mọ́rù ṣẹ̀rọ̀, tó bá lọ jẹ́ yí pé ní, tó bá jẹ́ yí pé ní ìràwọ̀ òṣùpá ṣẹ̀rà, ìràwọ̀ ṣẹ̀rà ó di nǹkan tó ti wọ̀ ọkùnrin, fakọ̀tọ́lá kọ́mọ́rù ṣẹ̀rọ̀, ìràwọ̀ orin ló ti jáde yìí o. Àwìstasárà bádìrò nasra, àbújá yí pé ní ìràwọ̀ nasra iná ló ṣe kíni, iná ló ti pa mọ́tàrí mọ́, fakọ̀tàbálàjà ó ti wá sínú pẹ́ báyìí o. Bádìrò nasiru, òṣùpá ọ̀rọ̀, òṣùpá àwọn ọ̀rọ̀ tó dáńtọ́ rèé. Fasarat humayyal masarat fihim, ìdùnnú wá bò wọ́n dàrú. Wàtọ́rátì sínátú àmà àkíhìm, ògbé tí wọ́n ti ń tò tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n ti fẹ́ lọ sùkò tó dé, ó wá fò kúrò lójú wọn. Wàrọ́fàdú dáa, wọ́n wá kọ̀ láti sinmi alẹ́ tí kánúnà wá wá ìsinmi tó jẹ́ pé wọ́n ti ń múra fún ẹ̀sán tí ń gbèrò tẹ́lẹ̀. Wàsáábù, wọ́n wá dà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ìlànà shiril fukaha láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ orínàrán àwàdà báàdà máa tọ̀ wá ó ha lẹ́yìn ìgbà tí wọ́n ti parí rẹ̀ tẹ́lẹ̀. Wà Abu Zaid, ẹ̀rọ Abu Zaid mokibun, ó takú ala ìrìnmọ́lì yàdá ẹ̀ lẹ́yìn ẹni tí ń lo ọwọ́ rẹ̀ méjèèjì, hatta starfa'a màlàdà ẹ̀, tí tó fi wá sọ yìí pé wọ́n á gbé nǹkan tó kúrò ní nǹkan tó wà lọ́dẹ̀ nígbà tó jẹ tán, pé ó yẹ wá palẹ̀ mọ́. Kúlùtùlà wọ́n á sọ pé àtọ̀rẹ́fìnà ọ̀ sì dá wa lára yá bí gàrí bàtí pẹ̀lú àwọn nǹkan ìmọ̀ kan mingara ibi asmarika, nínú àwọn oníranran èèmọ̀ ọ̀rọ̀ òru rẹ̀, àwọn àjíbàtí àbí nǹkan jọjú kan min àjá ibi asfarika, nínú àwọn nǹkan jọjú ìrìn àjò rẹ̀. Kọ́lá, ó wá ní lakọ̀d balautu, mo ti gbìdánwò minal àjáìb, nínú àwọn àríṣe mọ̀ mọ́ lámyàrá òrọ̀ nǹkan tó yẹ pé dé àwọn rí nǹkan rí nǹkan ò rírí láyé, wà láàrọ̀ wá òrọ̀ wùn tó sì jẹ́ pé àwọn ẹgbẹ̀gbẹ̀ kò gbẹ̀gbẹ̀ wá rẹ rí. Wà inna min àjábìá, in tó sèmọ̀ jù nínú gbogbo tí mo rí láyé ni mọ́ ayantu láìlà, nǹkan tí mo rú lóru òní, kùbáìlà tìyábìkún, síwájú kí n tó dọ́dọ̀ yín, wàmàsírí ilà bàbíkùn, àti kí n tó rìn dé ẹnu ọ̀nà yín. Fastakbarnau, àwa wá kó fún wa nírò à ń tóru Fatima áwù, kó fún wa nírò nípa nǹkan tí ó ṣe mọ̀ torí yẹn, fi masrahi masrahu, níbi ìrìn òru rẹ̀ yẹn. Fàkọ́ọ́là, ó wá ní inna maramiyal gurba, ẹ̀rí ìgbì àjèjì lábàzọ́ tí ní ó jù mí ìlàhádì ìtòrúbà sínú ìlú yìí. Wà ánà zuma jáà, èmi wá járe bí pa wà búsá àtẹ̀ntígbà lè fún wà jìrọ́ọ̀bìn, mo sì ní àgbẹ̀, mo sì jẹ́ mo ní àgbẹ̀dú kàfù áàdì ummi Musa, tó wà gẹ́gẹ́ bí ọkàn ìyá Musa tọ́lọ́n sọ pé kàánà fi fuadu ummi Musa fárígá, pé ọkàn rẹ̀ ti ṣe kí ni, ó di tó pa sófò dá sí àpò bí àgbẹ̀dú tó ń sọ kò sí nǹkan kan nù rẹ̀ nu. Fanahatu, mo wá dìde yìí sájà dújà, nígbà tí òkùnkùn ń rọlẹ̀ díẹ̀ díẹ̀, tí òru rọlẹ̀, tí kò sáwọn èèyàn ò tí lọ bíbọ̀ ti tánu, àlámà bí minal wájà, lórí nǹkan tí ń bẹ ní ara mi nínú ìnira, lè àrùtádà mùdí ìfà, kí n lè bá àwọ̀ olùgbàlejò kan lọ, àwọn àdáadáa rọ́gì ìfà, àbí kí n ṣe ẹ̀wà ṣe kí n sálábàá pé àgbẹ̀ ìrúnrún búrẹ́dì. Fàṣàkọ̀ ní ó wá fà mí hádìyà sagab, ìmúbérébéré ebi, wàlkọ̀dọ́ù àti ìdájọ́ almukanna abal ajab, tí à ń dàpè ní kíni, tá à ń dàpè ní abúlé ajab, bàbá èèmà, abúlé ajab, bàbá èèmà, ìlà an wàkọ́fútú alábàbídàrí, tí mo fi dé ẹnu ọ̀nà ilé kan. Fakultu alábìdàrí, mo wá sọ kíákíá báyìí pé huyyitun, a wọ́n mọ̀ kí ẹ kálẹ̀, ya ahla hadhal manzil, ẹ̀yin ará ilé yìí, wà ishtum fi khadni, ẹ máa tayé, ẹ máa jayé nínú khafdi ash, nínú rẹ̀, nínú jayé tó tutù, nínú jayé tó rẹ gbẹdẹgbẹdẹ, khadili tó tutù. Má ń dàkún, kí ní bẹ lọ́dọ̀ yìí libni sẹ̀bílì, fún ẹ̀ńtọ́nà náà mọ̀rmílì tí ò ní nǹkan kan nídìíwì sùúrọ̀ tí ìrìn àjò tó ti mú rù ẹ́ẹ́ kábìtì láìlé, tí ń rìn ìrìn àtibẹ́sọ, ìrìn àrìntẹ̀sẹ̀ bọ́sẹ̀ lóru àlìyálì, lórun tó sókòwò bírímù bírímù, yàwíl àṣà alàtọwà, tí jẹ́ pé ẹni tí ń ka inú rẹ̀ kò lórí ebi, mùsítàbìlì Ebi tó kórajọ sọ́dọ̀ rẹ̀ máa kọ̀ kò tí ì tọ́wò mú yàwó mẹ́rin láti bí ọjọ́ 2 tá a mọ̀ kálí kò tí ì tẹ̀sí oúnjẹ kankan wò. Wàlẹ́lẹ̀ ò kò sì sí fún fi abdi kún nílùú yìí mímọ́ ìlú ibìkan tó lè sá lọ, ibìkan tó lè lọ, kò síbi tó lè farati nínú ìlú yìí. Wàkọ́ dàjà ó sì ti ṣókùnkùn jónáhù láìlì òru alimusbili eléyìí tó ti ta òkùnkùn rẹ̀, tó ti ta òkùnkùn rẹ̀ bolẹ̀. Wàá wà fil haira, ó wá wà inú dààmú dàbò fi tàmọ́lùmọ́lì lẹ́yìn tí ń para para para. Fahal ǹjẹ́ bihata rúbùn ń bẹ́nu lẹ́yìn azbul manhali ibùmú tó dùn yakulu lí tí ó wàá máa sọ fún mi pé alki àsọ́ọ̀kà ọ̀ sì ju ọ̀pá ọwọ́ rẹ̀ lẹ̀, wábṣírí wádìkúlì kọ́ wọlé, wábṣàr kọ́ ọ sì sékíní kọ́ ọ sì wàá dunnú bìbíṣìrìn pẹ̀lú ìdùnnú pé mo rí ibi dé sí, wàkírà mọ̀ àjálì àti nǹkan àlejò tí yàn máa ń yára gbé wá, nǹkan àlejò tí máa ń tètè délẹ̀. So inshallah ibi tí a ti dánu dúró ní òní ní tí ó bá di ọjọ́ Wednesday tí Ọlọ́run bá sì sẹ́mi wa kù, inshallah a continue lórí màkọ́mà ẹlẹ́ẹ̀karùn yìí kí Ọlọ́run sọ àjù ìgbà náà lọ́kọ́ lọ́wọ́ sì ṣe dáadáa fún olúkálùkù wa. Àtúnrán ara létí lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹ jẹ́ kí á subscribe sí channel wa yìí kí a lè bá a máa gbádùn ara wa dáadáa. Ọlọ́run ò ní í ṣe aburú fún olúkálùkù wa. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum. Subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.